Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin Arrahmanir Rahim Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Mo kí gbogbo wa kú dédé àsìkò yìí. A kú bójú ọjọ́ ṣe rí. Mo kí wa ní dédé àsìkò tí kú wa bá wà, dédé àsìkò kíkí mi, dédé tí mo bá kó wá lára mu ní kíkí mo kí wa ní dédé àsìkò tẹ́nìkọ̀ọ̀kan wa bá wà níbi tá a bá wà. Àwa tá a wà Nàìjíríà, àwa nírọ̀lẹ́, àwọn kan wà lálẹ́ báyìí, àwọn kan wà láàárọ̀, gbogbo wa ni mo ṣáà kí wa. A kú dédé àsìkò yìí. Mo kí ọba wa, His Imperial Majesty ọba wa Ghandi Ọláoyè Afọlábí Orúmọgẹ́gẹ́ lẹ́ẹ̀kẹta, kábíyèsí bàbá. Bàbá ń bẹ ní ìrìn àjò báyìí lọ́dọ̀ gbogbo tí ń jẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ yányán ní àwọn ìlú tí Ọlọ́run tó ní ká wà, tí wọ́n gba bàbá lálejò pẹ̀lú, wọ́n gbà wọ́n láàyè, tí wọ́n gbà wọ́n lálejò pẹ̀lú àpọ́nlé àti iyì. Allahu Akbar. Ẹ̀rí bàbá yẹn bá ti ń fẹ́ wọn lájò ni wọ́n ń fẹ́ wọn nílé. Bàbá, pẹ̀lú ògo Ọlọ́run bẹ́ẹ̀ sí lọ pẹ̀lú àlàáfíà, ẹ padà sÓgbómọ̀ṣọ́ pẹ̀lú àlàáfíà. Ọlànà Muhammad. Mo kí gbogbo tí ń jẹ́ ìlú ọmọ Ògbómọ̀ṣọ́, home and diaspora, home and abroad, láti orí alága kárí gbogbo àwọn àwa tá a jẹ́ ọmọ ẹgbẹ́, látòrí mi tí mo ń sọ̀rọ̀ náà, ọmọ ẹgbẹ́ lèmi náà, kí sẹ́kẹ́tìrì wa kárí gbogbo wa yányán. Mo kí alága wa kú ọjọ́ ìbí tìjẹta, ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ lórí tiwa, ọlànà Muhammad. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, olólùfẹ́ Àròsọ́fí, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, ẹ̀yin jásí pé ẹlòmíì iṣẹ́ tó ń ṣe ní ò nífẹ̀ẹ́, kò ní nífẹ̀ẹ́ rẹ̀. Tó bá yẹn tó nífẹ̀ẹ́ rẹ̀ àti tó ń ṣe, even tó o bá ṣe nǹkan yẹn, yóò tún mọ́ ṣe kí ni, á tún máa kí ẹ̀ fún ẹ. Kò ń ṣe gbà tó bá ṣe nǹkan ẹnìkan ló máa kí ẹ̀ fún ẹ. Gbogbo ẹ̀yin bàbá mi, bàbá wa kan bẹ lólùfẹ́ wa ní wọ́n púpọ̀. Mi ní dákọ wọn, àwọn gan ò fẹ́ kí n dárúkọ àwọn. Mo ṣàdúrà fún wọn. Bá máa wo fídíò mi nísìnyí, wọ́n mọ̀ pé àwọn ni mò ń bá wí. Àwẹ̀ ò tí ì bẹ̀rẹ̀, wọ́n sì ti jù mí ní nǹkan àwẹ̀, ní nǹkan gidi ńlá bá. Pé ọmọ mi jẹ́ ń sáré fún ẹ ní nǹkan àwẹ̀. Christian dẹ̀ ni wọ́n. La ilaha illallah. Bá mi, Ọlọ́run ní jẹ́ tiyín ó bàjẹ́. Àbòdí ń tolókun, àbòdí ń tọlọ́sà. Ẹ̀hẹ́n, ọba lọ́fọ̀mọ́ pa tọmọ pọ̀fọ̀ náà nìyẹn o. Ọlọ́run ní jẹ́, Ọlọ́run jẹ́ ó bá. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ fún wa, tẹ́ ẹ̀ kàn nífẹ̀ẹ́ tá à ń ṣe nìkan tẹ́ tún nífẹ̀ẹ́ wa. Ẹlòmíì nǹkan tó ń ṣe, tó bá nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣe, tó bá ti ṣe nǹkan ẹ mọ́, kò nífẹ̀ẹ́ mọ́ nìyẹn. Bí èèyàn bá sì nífẹ̀ẹ́ iṣẹ́ téèyàn ń ṣe, tó nífẹ̀ẹ́ tó ń ṣiṣẹ́, níjọ́ tẹ́ni bá ṣiṣẹ́ mọ́, kò ní nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Ṣùgbọ́n tó dájú ni pé ká nífẹ̀ẹ́ èèyàn. Ẹlòmíì tí ẹ bá bá ṣàwàdà owó lásán, àwàdà káàdì lásán, ó lè má gbé kọ́ọ̀lù yín mọ́. Àwọn kan sì ń bẹ wọ́n nífẹ̀ẹ́ débi pé bó béèrè gàbí kí wọ́n fún ọ. Gbogbo wa náà la kí. Ọlọ́run yìí yóò bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Abdulsalam Nasiru, ẹ ṣeun gan, ètò ní. Mo kí wa kújọ́ mẹ́ta, àkúdédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni mo kí. My special adviser, mi ní dárúkọ wọn. Àwọn wa ń lọ ọba lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run yóò bàjẹ́ fún yín. I really appreciate your support always. Thanks for the love. Gbogbo wa ni mo kí. Mr. Emmanuel Ade, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, olólùfẹ́ wa, àwọn kan fẹ́ kí n máa dákọ̀ àwọn ni lólùfẹ́ wa yẹ́nyẹ́n. Gbogbo yín ni mo kí. Mr. Ọláìdé ni láti ilẹ̀ Yíbò lọ́hùn, ẹ pọ̀ bẹ́ẹ̀, gbogbo yín la kí. Ẹ má bínú bí a bá ní ká máa dárúkọ, ilé ọkàn sùlẹ̀ ọmọ ni. Mr. Lámilékan Abíọ́dún, àwọn tiwa náà nìyẹn. Ìmọ̀ lánàá tí mo post birthday ìyàwó mi, gbogbo ẹ̀yin tẹ́ wish ìyàwó mi, tẹ́ wish wọn happy birthday, kò ní burú fẹ́yìn náà. Àtàwọn ẹlòmíì àdúrà náà tó.
Bó jẹ́ pé ẹ show love tí gbogbo ẹni tẹ́ jẹ́ fans mi. Ẹ mo fàkà nọ́mbà lẹ̀, mo yẹ kẹ́ máa dáwó, kẹ́ máa dáwó síbẹ̀ ni. Ẹlòmíì ò bá ń fi ń gba bára nú àwọn ẹsẹ̀ bára tiwa, àkàrà fi kí ni à ń bára wa yọ̀ ni. Tẹ́ bá fàkà nọ́mbà kan kalẹ̀ pé ẹ máa bá fowó sí ara o, àwọn ẹsẹ̀ oníbàárà o. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tó lọ́n bá ṣe fún kó wà. Ṣùgbọ́n yẹn máa ń yọ̀ sí àwọn tó nífẹ̀ẹ́ lọ́rùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò sí tó burú ńbẹ̀. Ọlọ́run jí ó bàjẹ́. Àbá alága wa, Alhaji wa Wọlé Ọlá, kò ní bàjẹ́ fún yín. Gbogbo wa ni mo kí, mo kí ọ̀gá wa, àáfàá wa Sheikh Sulaiman Abina Alimam, imam gbogbo tí ń jẹ́ ìlú àfa tẹ̀dún yẹnyẹn. Mo kí n kú oríire tílé tuntun tẹ́ sí láìpẹ́. Ọba fún mi láìfi kí n wá, so ẹ má bínú, ọ̀nà ló pọ̀, ẹ má bínú, tẹ́ gbé síwájú náà là ń ṣe. Inshallah èmi náà wà kí ní special l'Ógbómọ̀ṣọ́ pẹ̀lú gbọ́lọ́. Ẹ kú oríire tílé tuntun náà, àlékún àánú Ọlọ́run, Ọlọ́run jọba yín. Àwọn tó bá láṣẹ nìyẹn, bàbá wa bí náà, àwọn tó bá láṣẹ. Ẹ rí pé torí pé ìṣàbòsí náà, orí tó ń lékún sí náà ni. Ilé tẹ́ kọ́ ọ̀hún, Ọlọ́run padà sí ní kíṣìn nínú àwọn ilé tó tún padà mọ́ kọ́. Ọlànà Muhammad lọ́dọ̀ Ọlọ́run. On behalf of my family, láti ẹnu ìyàwó mi, ó ní kí n kí gbogbo yín yányán, gbogbo yín ló ọmọ Ògbómọ̀ṣọ́, pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́, gbogbo apápátá lájèrè ọmọ, ẹ ṣeun gan. Thank you very much. Gbogbo yín tẹ́ wish wa fún birthday, àní fi RIP mọ́ yí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé, àdúpẹ́. Wa alaikum salam, Mr. Ọlámilékan Abíọ́dún, ẹ ṣeun, ẹ káàbọ̀. Àwa Alhaji Sulaiman Abina, kò ní bàjẹ́ fún yín, ilé yẹn ò ní wó pa yín o, ẹ tún kọ́ mi láìpẹ́ inshallah. Wọ́n ṣí ilé kí wọ́n ṣí ilé tuntun, mọ́ṣáláṣí, Allahu Akbar. Oore tó pọ̀ ní Ọlọ́run ní jẹ́ ó dínkù. Bẹ́ẹ̀ bá ti ń ṣe tọ́lọ́run tó ń ṣe ti ìlú ẹ̀, wàláhì kò ní ráre, yóò sì máa dáa fún sí ni. Ẹ̀yin náà sì ń jèrè sí ọwọ́ yín nu, ẹ ṣàbòsí ìlú yín, ẹ jọ àwọn kan tí wọ́n já látẹnujẹ. Èló lọ́yìn jò láwọn ìfẹ́ tó fẹ́ kó nǹkan jọ. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ ṣeun, àdúrà gbogbo wa ni ó gbà. Gbogbo àwa tí a fìfẹ́ lọ náà, ta ló bá wọn sílé, ta ló bá wọn ṣàdúrà ilé, Ọlọ́run ṣoore dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa náà. Àwa tá a ti kọ́, Ọlọ́run ní jí owó pa wá. Ànílùú tá ń gbàǹjo. Àwa tá a ti kọ́, àwọn oore bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oore tó dáa bẹ́ẹ̀, Ọlọ́run á ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run náà máa ń ọ̀dọ́ Ọlọ́run. Live yìí ṣe nǹkan tí mo fẹ́ kó pẹ́. Ní tó jẹ́ kí n wá ṣe live yìí gangan gangan náà ni kí n tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ká dúpẹ́, ká kí yín. Chairman ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ní a kí yín pé ẹ ṣé, ẹ̀yin tẹ́ wish àwọn, wọn lẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ wish wa birthday, ẹ ṣé. Ìyàwó mi náà ní ká kí yín, ẹ̀yin tẹ́ wish wa, ẹ ṣé. Gbogbo wa la ṣe, àwọn tá a fìfẹ́ hàn, Ọlọ́run nípa náà ìfẹ́ náà, lànà ibi lọ́dọ̀ Ọlọ́run. Mr. Ṣọlá Dayọ̀, àwọn èèyàn tún fún wa ní nǹkan, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Gbogbo olólùfẹ́ wa bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ fìfẹ́ hàn, àtẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wa tẹ́ fi pamọ́, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Nǹkan méjì ni mo wá fún. Àkọ́kọ́, ààyè ò ní gbà mí púpọ̀ lénìí láti sọ̀rọ̀. Ó kọ̀ wù mí kí n ṣe live lénìí, kí n dẹ̀ sọ àwọn nǹkan kan. Àkọ́kọ́ ni pé mo rí IV tí mo gbé sálẹ̀ yìí ni pé àáfàá wa kan bọ̀ wá ṣe wáàsí. Ní tí mi kẹ́ fẹ́ sọ ni pé ẹ dákun, tẹ́ bá láti wá ṣe wáàsí, dédé tí Ọlọ́run tàná Muhammad bá sọ, ẹ má wá sọ ohun tí ó tún, ẹ má sọ ohun tí yóò tún dá wàhálà lẹ̀. Bọ́lọ́n bá ní kí ọ̀nàrẹ́bù wa ẹ̀pẹ́ ó ń rí fọ́nrán yìí. Ètò ẹ wá ṣe ń jò ní, ẹ̀yin náà ẹ mọ bẹ́ẹ̀ ti ṣe. Gbogbo èèyàn tán bá gbé wáàsí fún l'Ógbómọ̀ṣọ́ láwọ́ tá a wà yìí, ẹ sàsọ déédéé tí ẹ mọ̀ pé yóò mú àlàáfíà bá Ògbómọ̀ṣọ́. Torí téèyàn bá wá ṣe wáàsí tó bá lọ sọ ọ̀rọ̀ tí yóò mọ ta ní tako tí ọba fẹ́, ọ̀rọ̀ tó bá ti di pé yóò tako tó bá fẹ́, ẹ má wàá sọ l'Ógbómọ̀ṣọ́ o. Téèyàn bá sọ, wàláhì làásìn yóò jẹ̀bi. Eléyìí mo kàn ń sọ kalẹ̀, ẹlòmíì mọ̀ ní kí ló tún, kí ni wàhálà báyìí. Mo mọ tí mò ń sọ, èmi tí mò ń sọ̀rọ̀ àtàwọn tí mò ń sọ fún tó jólóye, wọ́n mọ understand mi.
Gbogbo àáfàá káàfàá tán bá rán wá sógun mọ́sọ̀kọ́ wá ṣe wá sí má sọ ohun tí ó takò tọba. Gbogbo wa la sì mọ tó bá fẹ́ lọ́wọ́ tá a wà yìí, tọ́rọ́ ba ló ní ìlú, ọba ló ní ilẹ̀. Gbogbo àáfàá tán bá ní kọ́ wá ṣe wá sí l'Ógbómọ̀ṣọ́, má sọ ohun tí ó takò tọba o, má sọ ohun tí ó takò àṣẹ ọba. Téèyàn bá sọ ohun tó takò àṣẹ ọba, bó ti wù kó tó àwọ̀ ńlẹ̀. Torí ẹ̀yin tẹ́ jálejò yín náà lẹ́ ń ba nǹkan jẹ́ jù. Tán bá fọ̀rọ̀ ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ onílùú lọ yín, ẹ ní mo bẹ́ẹ̀ ti sọ, ẹ sọ àsọ̀nsọ pé kì í ṣe ìlú yín, ẹ sọ tán ju Michael ẹ sì lọ. Ẹni bá dánrú ẹ̀ wò lọ́wọ́ tá a wà nísìnyí yóò dán tán ni o. Bẹ́ẹ̀ yẹn bá gbọ́ rédíò lẹ́yìn ọ̀tá yìí l'Ógbómọ̀ṣọ́, yóò rí pé àwọn tí ń jẹ́ ojúlówó ọmọ kọ́ ti ṣe tán àti ṣe kíni àti kọ̀bàjẹ́ yẹn yẹ́nyẹ́ ni wọ́n ṣe tán àti kọ́. Ẹgbẹ́ wa pé yẹn wá sí ẹ wà máa wí wóró wóró, ẹ máa wá sọ̀rọ̀ tí ó máa tánìṣì, tí ó máa tako tó bá fẹ́. Wàláì tẹ́ ẹ bá sọ, ẹ regret pé wá sí wá sí o. Àkànṣe torí pé tó jẹ́ ká ṣe lẹ́yìn ni pé arí tẹ wá ṣe ń jò ní arígbẹ́ tí ń sọ wórówóró. Tẹ́ ẹ bá tún wá ilé ìtẹ́ tó ń sọ wórówóró, ẹ ní jẹ́ lọ. Ṣé wọn pé ibi tí ó ń kálukú yín tẹ́ ẹ mọ̀ yàn dé, tẹ́ ẹ lẹ́nu dé nìkan lẹ́ mọ̀. Kíní kan ní jẹ́ kó yé yín pé àṣẹ Nàìjíríà kò sí lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin náà kàn ní bẹ̀ ni. Ọwọ́ Ọlọ́run tún wá láṣẹ gbogbo ayé ń bẹ. Wá sí tẹ́sẹ̀ ń jò ní tẹ́ wá ṣe inú họ́ọ̀lù ń jò ní àti ìyẹn ti lọ. Àmọ́ tẹ́ bá tún wá ṣerú ẹ̀, tẹ́ tó ń sọ ohun tí yóò mọ takun tí ọba ti wá fẹ́. Tẹ́ tíyẹn bá ń sọ páyàfi ẹni bá wá ṣe wá sí tí ó takun tí ọba fẹ́, á jáde fún un. Àwa ní jáde lásán, á bàjẹ́ kó mọ̀ pé àfọba àlùwà ṣeré. Á rí i pé léyìí ṣe pé mi ń bẹ́ nìkan wíjú pé mò ń sọ fáwọn èèyàn pé ẹ má kiri ọba fín, àfẹ́ kí nìkan rí ọba wa fín mọ́ ni. Àfẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì máa ń kọ̀kọ́ kúkọ nípa ọba lórí ṣé rí kíní kan ní bẹ́ẹ̀ ká mọ̀ àtàwọn àtẹ̀yìn. Téèyàn bá kí sí ọmọ àlè Ògbómọ̀ṣọ́, tí ì ṣe ọmọ àlè ìlú kan, mi ò mọ reason jásí pé ọba láwa mú sọ́wọ́ ọba ìlú yẹn láwọn wá gbé ẹnìkan sórí ọba ìlú. Even kọ́ba yẹn wọ́n ṣe dáadáa, ìdájọ́ ọba ò sí lọ́wọ́ ọmọ ìlú. Ọwọ́ Ọlọ́run ọba tó fọba jẹ nìkan tó lẹ́yìn ọba ìlú, Ọlọ́run ló lẹ́yìn Ọlọ́run ọba tá à ń sìn yìí, ọba ìlú ló kù o. Ọlọ́run gan sọ pé àwọn ọba yẹn làrólé òun Ọlọ́run lórí ilẹ̀ nígbà táwọn àáfàá jẹ́ àròlé àwọn ànábì. So tí a bá ń sọ̀rọ̀ ọba ìlú mímọ́ ní ẹ ta ló ló bá fín, téèyàn ọba rọ́ba fín sáà ní kìlọ̀ fún ẹ. Gbàdéwòrè kan òwì ń jó ni òun ò lè kún lé òun ò náwó sọ́ba ní ọba àlọ́rin mọ́tíjọba àlọ́rin yẹn pé ọba mùsùlùmí òun, àwọn tí wọ́n ní fọ̀nlé kan lọ́rin tán bá kí ọba àlọ́rin, ẹ̀mẹ́ta ni wọ́n kúnlẹ̀ kí ló déwájú ọba àlọ́rin, ẹ̀mẹ́ta ni wọ́n kúnlẹ̀. Wọ́n kọ́ kíkẹ́ kún àkọ́kọ́, wọ́n sùn mọ́wájú díẹ̀, wọ́n tún kún ẹ̀kejì, ẹ̀kẹta, wọ́n tún kún ẹ̀kẹta náà. Tí àwa tá a wá jẹ́ ọmọ Yorùbá wá fẹ́ ya wèrè tá a máa ra àwọn ọba tí wá fín, tá a wá nítorí náà àlè dọ̀bálẹ̀ fọba tó gbé àwa ìyẹn ò tiẹ̀ kọ́kọ́ kìmí náà, ìwọ ọ̀rọ̀ bá fín náà. So bọ́n bá gbé wáàsí fún wa, èmi ní máa wá, èmi kì í mọ́ àṣẹ wáàsí, ṣùgbọ́n tí wọ́n bá ní kẹ́ ẹ sọ̀rọ̀ tí ó takò ọba, ẹ mọ́ sọ o. Tẹ́ ẹ bá sọ, tá a bá ti gbọ́, ẹ ti dáràn o, ẹ ti dáràn o. Èmi ò sọ̀rọ̀ anybody ń bí, èmi am here for my king. Mo wá fún kábíyèsí pé ẹnìkan kan ànígbà kẹ́nìkan kan rí ọba yẹn fín, bó ti wù kó wá sí yẹn ó tó, bó ti wù kó lọ́lá tó nú ayé káwọn èèyàn mọ̀ ọ́ tó, tó ọba wá sọ tó yọ tako kábíyèsí. Ah no, ẹ ní wá, ẹ ní lọ, ẹ ní lọ pé o. Àwọn èyí sì báyọ̀ ń jàjà jàgàdí gan, àyè sáwọn àyè lo tàwọn òní tọ́gì tá a bá yàn fi jà, ṣùgbọ́n a fi tí kó wá wá mọ̀ tí ń jẹ́ òfin bára wa jà. Èwo tí ẹ ní kán pè wá sí kẹ wá sọ̀rọ̀ ẹ̀sìn, kẹ máa bú ọba, kẹ máa sọ̀rọ̀ ọba, kí ló fi kanra wọn? Àmọ́ à ń wò lọ́wọ́, à ń wò lọ́wọ́. Ọlọ́run mú ọjọ́ wọ́, yóò mú ọjọ́ lọ́wọ́, yóò mú ọjọ́ dá, yóò bá wa ṣe nírọ̀rùn, yóò bá yín ṣe nírọ̀rùn. Ọlọ́run ní filáburú jẹ ọjọ́ náà. Gbogbo àwọn tí ó wà, Ọlọ́run á bò wọn láṣìírí. Àmọ́ tó ṣàdúrà àbí torí pé àlùtò tí kí tẹnìkan bàjẹ́. Àná kejì kí n tó máa lọ ni pé Mo rí fídíò kan tí arábìnrin kan ṣe, lólùfẹ́ Ògbómọ̀ṣọ́ ni, ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ lọmọ tí lára arábìnrin táwọn wí. Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ lògùn ọmọ àlè, bó ti rí nìyẹn. Ọmọ ọkọ arábìnrin yìí náà, ṣùgbọ́n ṣe rí, èmi máa ń fẹ́ kinní kan. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ téèyàn bá gbọ́ lọ́dọ̀ tèmi máa ń fẹ́ dàbí àbòsí. Arábìnrin yẹn, ìfẹ́ ìlú ló ní, ṣùgbọ́n tí ń fẹ́ kẹ́ ẹ mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá máa sọ̀rọ̀ ni pé ẹ má máa sọ̀rọ̀ pé kí ìmáàmù ọbẹ̀ kábíyèsí mọ́ àkọ́kọ́. Ẹ sì má máa sọ̀rọ̀ pé ẹ sẹ́bẹ̀ tí wọ́n bẹ kábíyèsí yẹn só dénú. Kábíyèsí ò nídìí ẹ̀bẹ̀ ìmáàmù, kábíyèsí ò nídìí ẹ̀bẹ̀ ìmáàmù Tọ́lá, kábíyèsí ò nídìí ẹ̀, torí kábíyèsí ò sọ pé ìmáàmù ṣe àwọn èèyàn tí ó bá fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi tí ó rọ̀rọ̀ sọ, ọ sọ̀rọ̀ pé kí ìmáàmù ọ lọ ṣe ń tọ́ bá fẹ́. Ntẹ̀mí tèmi máa fẹ́ gbọ́ nìyẹn. Ẹ lọ sáàfin, ẹ lọ bẹ ìmáàmù, ẹ lọ bẹ kábíyèsí. Ókè, tí ìmáàmù bá lọ ààfin lọ bẹ kábíyèsí, kí ló fẹ́ kábíyèsí ó ṣe? Kí kábíyèsí wá gbé ẹ̀bí fáláre àbí? Torí mi ìmọ̀ túmọ̀ tẹ́mọ̀ ní ẹ sẹ́bẹ̀ yẹn dénú ẹ ká lọ ká má lọ bẹ kábíyèsí, kò nídìí. In tó wà ń bẹ̀ ni pé in tó bá ní kí kálukú ó ṣe yẹ. Wọ́n ń pè mí yẹn, àwọn olólùfẹ́ mi yẹn, àwọn olólùfẹ́ mi àtàtà láti ilẹ̀ Ìgbò nìyẹn, kò ní bàjẹ́ fún yín. Àwọn tó ń àwọn tí wọ́n náà nífẹ̀ẹ́ wa nìyẹn. Tí yẹn bá ní èèyàn nífẹ̀ẹ́ èèyàn, Ọlọ́run ní jú bàjẹ́ fún yín. Ẹ má bínú mi ò, ẹ má bínú, àwọn olólùfẹ́ wa ni wọ́n pè, àwọn olólùfẹ́ wa tòótọ́ nìyẹn, kò ní bàjẹ́ fún yín sáà, mú wa pẹ̀lú yín. Eléyìí ò ń ṣe calling number fún program, WhatsApp number mi nìyẹn, ó filẹ̀ fáwọn ìdí kan àbí méjì. Ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, WhatsApp call nìyẹn, 00907 3 2030. So ìmọ̀ máa sọ pé ká lọ bẹ kábíyèsí yẹn, ẹ fẹ́ máa fi ẹ máa sọ wa lẹ́nu, ẹ get. Kábíyèsí ò ní ìdí ẹ̀bẹ̀. Ṣé tí kábíyèsí ní ká ní yìí ó ṣe ó ti ṣe ná? Tí wọ́n bá ní kábíyèsí ká lọ bá kábíyèsí láàfin, ká lọ bẹ kábíyèsí, kábíyèsí kan gbé ẹ̀bí fáláre ni, kò possible now. So ìmọ̀ sọ pé ẹ ká lọ bẹ̀bẹ̀ yẹn, àṣẹbẹ̀ yẹn dénú yẹn, a nídìí gbogbo yẹn. Àwọn òdẹ kì í ṣe ẹni tí ò fẹ́ kí ìjà ó parí. Àwọn òun sì ní ń jà gan-an síjà náà ń pè yẹn ṣá. Bá ń gbé nǹkan mi, mi ì gbé fún ẹ yẹn ṣèjà kí ẹni tó kẹ́ni tó ṣe kó tó yẹ ẹ̀tọ́ lẹ́tọ̀ọ́ wà lọ́wọ́ ẹ̀ kó gbé fẹ́ni tó ní nǹkan kókó nìyẹn. Ẹni tó fẹ́ gbé, ẹni tó nǹkan kan wà lọ́wọ́ ẹ̀ yóò ṣetán àti gbé nǹkan yìí lẹ̀, kò ṣetán àti gbé nǹkan yìí lẹ̀. Ẹ wá ní kọ́ lọ́ máa bẹ kábíyèsí, kò ní ìdìnnà. Ẹ má jẹ́ kí ká sọ kábíyèsí lẹ́nu. Ìmáàmù wọn ń ṣe ọmọ kékeré, wọ́n mọ tó ń ṣe, ẹ get. So wọ́n mọ tó tọ́ láti ṣe nígbà tásìkò bá tó, ní tí mo mọ̀ nìyẹn. So mo rọ gbogbo àwa tí a bá máa dá sọ́rọ̀ yìí, tí a fẹ́ dá sí ní ti tọlọ́hun, tá a fẹ́ ṣe tàbòsí ni o, kò nídìí ká máa ní kẹ́nìkan kan lọ bẹ́ anybody. Yìí sọ̀rọ̀ ẹ̀bẹ̀, wọn ò ní bẹ̀ wá ń bẹ̀, wọn ò ní bẹ̀ wá níbẹ̀ àbòsí, ibi aburú o. Ayé ò ní bẹ̀ wá níbẹ̀ ibẹ̀ sọnù o, torí ẹ̀bẹ̀ sọnù nìyẹn. Ẹ máa gbé lọ bẹ̀ pé kíni ẹ̀bẹ̀ pé kábíyèsí ọ̀dà náà, ẹ jẹ́ kí n máa gbé ẹ̀tọ́ lẹ́tọ̀ lọ ni wọ́n fẹ́ lọ bẹ̀ ni. Bàbá Ṣọ̀ún dẹ̀ ti sọ fún wọn wípé àwọn ò ní di gbogbo yẹn ju pé níta ní kẹ́sì ẹ lọ sí lọ. Ẹjọ́ wà kóòtù, ẹni ká lọ bẹ̀bẹ̀, ẹni yóò ṣe tán àti ẹni yóò ṣe ń tọ́ba ní wọ́n ṣe ẹni lọ ẹ̀bẹ̀ kí wá ní kì í síbẹ̀ náà nídìí. Tó ẹni bá fẹ́ gbọ́rọ̀ mi yé, tí ó gbọ́ tọrọ yẹn yé, àwọn ọlọ́gbọ́n ni mo bá sọ̀rọ̀ tí ó sì understand yẹ. So ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ máa dá sọ̀rọ̀ nídàásí tàbòsí, èmi kì í fẹ́ gbọ́ pé ẹ lọ bẹ̀bẹ̀, mi fẹ́ gbọ́ ẹ̀bẹ̀ pé kí ni. Bàbá wa ti sọ̀rọ̀ pé àwọn ò bínú sẹ́nibọ́dì. Gbogbo ọ̀rọ̀ tí mọ́mú sọ sí bàbá làwọn ò bínú, kò kà wọ́n. Ìgbà tí ìbá ti ṣe tàwọn, tí gbogbo yẹn òun ṣe tàwọn. So now, àbí ṣé ẹ̀bẹ̀ kí mọ́mú tí ọba ti yàn kí ọba ó lé ní mọ́mú Habibullah, kò possible now. Bẹ́ẹ̀ bá sì wo ojú afẹ́fẹ́, bẹ́ẹ̀ bá dẹ̀ wo ojú ọjọ́ nísìnyí pé ọlọ́mọdé yẹn ọmọ tẹ́ káàkiri ni. Ẹ wọ́n jẹ́ ọmọ ganu síbi òde tí ọkàn yàn nígbà tẹ́ bá ń jẹ́ ìmáàmù tí ìlú ò recognize yín, torí ọba nílùú.
Inú yín sì ń dùn, ẹ sì tún ń lò deka, kò yẹ kẹ́ ẹ máa déjúmọ́ lé, kẹ́ ẹ máa jáde mọ́. Ṣùgbọ́n yóò bá ní ẹni tó lójú lójú ń tì, àbùkù sì ti ń bọ̀ díẹ̀ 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 ni. Advice mo fún yín ni pé ẹ lọ ṣe tó bá ní ẹ ṣe. Tó bá jẹ́ àwọn láyé jọ́hún, wọ́n ní kí ọba lọ ṣe, ọba lọ ṣe bí ọba lọ, tó bá yẹ pé ó ṣẹlẹ̀ sọ́ba ìlú kan, tí ó bá rí pé ọ̀rọ̀ fẹ́ máa ń fa ìdójútì, tó bá wá rí pé kí òun ó kúrò lórí ilẹ̀ ní òun mú àlàáfíà wá, wọ́n wà ní kábíyèsí ẹ̀ lè ṣe bí ọkùnrin lọ sígbà. Ìsígbà wọn ni pé bàbá wọn ṣe bí ọkùnrin, kò fẹ́ kí ó kọ òun ó bàjẹ́ pé lábájá yìí ó kọ rẹ̀ lọ́wọ́, kí tìjú ó dé. Ìmáàmù, ẹ̀ náà ṣe bí ọkùnrin, ẹ má lọ para yín, ṣùgbọ́n ẹ ṣe bí ọkùnrin, ẹ mọ̀ tó yẹ kẹ́ ẹ ṣe. Torí pé mo ṣe ń wo yìí, ẹ̀tẹ́ tí ń bọ̀ wáyìí, tó bá dé tán yányán, gbogbo àwọn tí ṣe ṣéwù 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 yẹn, wọn ní láǹfààní àti báàkì yín ọ̀pù alára lára dẹ̀ máa ro ẹ̀kẹ́ oníyà ni ó jẹ́ tọ́pọ̀. Mo wà àwọn prógámù kan ibi tí wọ́n ti ń àwọn àṣàrò tí ń gbé ọ̀pá fún imam, gbogbo ẹ̀ bó ṣe lọ láàrí, ìyẹn kọ́ mo wá sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ ẹ dákun, gbogbo àwa tábà máa sọ̀rọ̀, ẹ má jẹ́ aṣọ tí ó takò tọ́ba ní táwa ń jà fún nìyẹn o. Mi ìwọ láti búyàn o, torí pé àwọn ará àta ni kíní iṣẹ́ òmọlájú. Ní tí mo wá dùn mí ni wípé àwọn tábà jọmọ ìlú náà, tábà wá rí ará àta kan tí wá tó ń bú ọba, àwa máa rí eléré bú ọmọ àlè kan tó tún máa ń kọ́mẹ́ǹtì sábẹ́ wọn pé ah yes now, ọ̀yin tán bẹ́ẹ̀ ní bó ti yẹ kẹ́ ẹ sọ́lẹ̀ wí yẹn. Mi ò bá ya wèrè ọba ìlú ẹ̀. Ẹni tó dẹ̀ ń kọ́mẹ̀ntì sábẹ́ prógámù ẹ̀ yìí tí ń sọ̀rọ̀ sọ́ba yìí, ó lè lọ ìlú tiẹ̀ kọ́ lọ sọ̀sọ́ba wọn ká má gbà ọ́ ní nǹkan. Whatever the case may be, bó ti wù kí ọ̀rọ̀ yẹn le kó lágbára tó, bó ti wù bí ọba èèyàn, mo ti mọ̀ pé tẹ́lẹ̀ yóò béèrè ní what happened again. Tó bá lè gbọ́ program, dandan kọ́ ni kò wá sí live program mi now. Nígbà tí ì ṣe pé mo pè ẹ́, ah, and I'm not doing this live because of you, Jamiu. Àkílódé tí mò ń ṣe yìí? Mo sọ pé àwọn tó ní làákàyè ni mò ń ṣe fún. Tó bá pọ̀ náà bá ní làákàyè, máa gbọ́ ohun tí mo fẹ́ wí. Èmi what happen again? Ṣé mo ń torí tiẹ̀ wá program ni? So ẹni tí mò ń bá sọ̀rọ̀, tẹ lóye, tẹ lọ́pọlọ jàre. Bó ti wù kí ọba yẹn kọ́lá kọ́ba yẹn wọ́n ṣe dáadáa tó, tí ará àtàwọn bá ń bá wa ń ṣe kí ni bá ń bá wa kọ̀rẹ́tọ̀ bá wa, ó yẹ ká yẹ kó yẹ pé ṣe sùúrù. Ẹ ó yẹ kó o ṣe sùúrù. Àbí tí ará àtàbá wa fẹ́ máa bọ́ bá wa wí, á wà yẹ kó yẹ pé kọ̀ọ̀kan ẹ̀yẹ bójú akátá léwó kì í ṣẹnu adúlẹ̀ ká ti gbọ́. So má bá wa dá sí ọ̀rọ̀, má bá wa bú ọba wa. Kò tọ́ sí ọmọ ìlú lẹ́nu kó sọ pé ẹnu ọba òun rùn, ká tó sọ pé ará àta. Tí ará àta bá wá ń ṣe bẹ́ẹ̀, kò yẹ ká jẹ́ kí ni, kò yẹ ká mọ kódà kó bó ti wù kí ayé tí ọba yẹn tó, ká tó wá ń bèlè tà sí kílódà ń yé tí ọba. Ajárùkọ yàtù mú kí jàmọ́ ọláìtàn ó ní make we not ask question again. Èmi nìkan máa béèrè question, but àwọn question máa béèrè yẹn máa bí ewo ní what happen again. Kí ni ò lè ṣẹlẹ̀? Kí ni ò lè ṣẹlẹ̀, jàmọ́? Kò sí ní tí ò lè ṣẹlẹ̀. Kí ni ṣẹlẹ̀ tó jọ̀rọ̀ lẹ́yìn náà lọ? Tọ́gà yín kọ̀ tí ò gbé ìjọba lẹ́fẹ̀ẹ́ tó yẹ kó gbé lẹ̀ fún mọ́. Gbọ́dọ̀ ń sọ̀rọ̀ ni wípé gbogbo àwọn tí ó bá wá ṣe program l'Ógbómọ̀ṣọ́, Ramadan ti dé, nípa fáwọn máa wá. Ẹ má sọ tí ó ta ko àṣẹ ọba tí mò ń sọ fáwọn èèyàn nìyẹn. Òye lè ń jẹ́ wọ́n ní fáwọn tó bá wá ṣe wáàsí ni o. Kọ́n pé wáàsí lẹ́nu mi ọgbà ọgbọ́n ẹ̀wọ̀n, wàláhí tàláì. Kọ́n pé wáàsí làfáà mi ọgbà di ọgbà ẹ̀wọ̀n ni o. Torí pé tó bá lè wá ṣe wáàsí tí ó máa ta ko ọba, tẹ́ẹ̀mọ̀ wá rí ọba fún bíi last year, ẹgbẹ́ last year kálukú ló wá ń ṣe wáàsí, tẹ́ ń sọ bó ti wù yín, omi ò ní ẹ ọba yẹn tẹ́ bá jọ kínní ẹ ń bú ọba. Ramadan ti dé, ẹ má jẹ́ kí irú ọ̀ wáyé yẹ̀ yìí. Gbogbo àfa ayé là ń bá wí o. Tí wọ́n bá gbé wáàsí wá fún pé wá ṣe wáàsí, ọ̀tọ̀ àwọn kan ń bẹ, wọ́n fún yín lówó láti wá sọ̀rọ̀ sí kábíyèsí ni. Tẹ́ ẹ bá dẹ̀ dán wò, wàláhí tàláhì làṣẹ ẹlòmíì ó bara ẹlẹ́wọ̀n níta mọ̀nà àwọn onímọ̀ lu yẹn kí. So gbọ́ jàmú tí mo wá fún nù, ká protect ọba àlú wa, ká protect ẹ̀. Àbá yẹn ń lọ káàkiri ìlú, wọ́n ń welcome wọn with honour, wọ́n ń fàpọ́nlé, wọ́n ń pọ́n wọn lé nílùú tí wọ́n wá jọba sí gangan, á máa wá tàbùkù wọn.
A ní gbà yẹn mọ́, wàhálà àlè gbà yẹn mọ́, àní gbà yẹn mọ́. Gbogbo àfáà mo sọ tẹ́wọ́ wá sí wá sí lógo mọ́ sọ, ẹ má fi ọ̀rọ̀ kábíyèsí ṣe wá sí ní yíyẹ ní Ramadan ọdún yìí o. Bó ti wù kémi náà bí ṣètò ó máa tẹ̀lé àmà social media tó àná máa ń bí sínú àwẹ̀ gan, àná máa ń ṣe ìlú òlùláwa náà wá tá à ń ṣe wá sí káàkiri. A kì í bọ́ ọba ló nílùú, kódà ọmọ ìlú nílùú a kì í bú wọn, ká tó wá ń bọ̀rọ̀ ọba ló lù ìlú tá a wà níṣẹ́, a kì í bú ọmọ ìlú gan, torí pé àwọn ni wọ́n gbà wá lálejò, ká tó wá ń bọ̀rọ̀ pé ọba ìlú yẹn, a kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n àtẹ̀yìn kọ́ máa wá táwọn àáfún yín lówó tó wòyàn wà níjì kẹ́ mọ́ tẹ́fẹ́ sọ mọ́ tẹ́ máa bú ọba. Gbogbo ẹni tẹ́ ẹ sí last year yẹn á ti bu yín nìyẹn o. Ẹ bá tún ṣe bẹ́ẹ̀ yẹ ẹ̀yẹ ẹ tẹ́ o, ẹ tẹ́ o. Bẹ́ẹ̀ yẹn bá gba owó kan tó lọ ń wí wóróworó, tó lọ ń wí wóróworó ń bí wáàsí, wàhálà ọ̀ tẹ̀ mí mọ́ bí àfáwọn ti fẹ́ tó ìfẹ́ máa dákọ yín tó bá gbé. Àmọ́ èyí tí mo jọ́ kọ́ ní pósítà yìí, mo kìlọ̀ fún wọn nu, ẹ má wàá wí wóróworó, ẹ má wàá wí wóróworó. Bẹ́ẹ̀ bá wí wóróworó, wàláì tàláì kọ́ mọ̀ pé ní ọba kàrí àkówá jẹ́ o, torí ọwọ́ ta wà nísìnyí kò dàbí ti Ramadan last year tí kálukú kan wá ń ṣe wá sí tí ń lọ tí ẹ bu ọba tẹ́ ẹ máa kìlọ̀ fọba. Kódà tí ẹ máa lọ kìlọ̀ fún kábíyèsí lásán pé kábíyèsí tí a bá ṣe lásán báyìí yọ jẹ̀bi, ó máa jẹ̀bi, ó máa jẹ̀bi. So ní tí wọ́n wá sọ òjò báyẹn lọ. Ọlọ́run kó ṣàánú wa. Ramadan ti dé, Ọlọ́run kó jẹ́ kó sọ ọ̀pọ̀lọpọ̀ kó sojú ẹ̀mí wa. Ẹ mọ̀ wá ní ẹ má bara wa ṣe mọ́. Ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ mọ́ ń gba Ramadan náà, tẹ́ mọ́ ń gba lọ́dọọdún, tẹ́ mọ́ ń gbà, ẹ mọ́ gbà bẹ́ẹ̀ tí mọ́ gbà bí ẹ máa mọ́ bí ẹ bá lè gbà kọ́ gbà. Wọn ò kó ọ̀rọ̀ àwẹ̀ Ramadan ẹ̀ṣẹ̀ fún Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì tó bá fẹ́ gbà kọ́ gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì máa sínú fáwọn èèyàn, Ọlọ́run ó bóyin láṣìírí. Ẹ máa sínú fáwọn èèyàn lọ. Béèyàn bá lè gba àwẹ̀ tó ń fún àwọn aláwẹ̀ ní nǹkan ládàánìyún náà. Kìrìsìtẹ́nì lọ́kọ̀ àwẹ̀ tá àti ìbẹ̀rẹ̀, Kìrìsìtẹ́nì lọ́kọ̀ fún mi ní nǹkan àwẹ̀. Ẹ máa níyàn máa bára wa ṣe mọ́. Ẹ̀yin mùsùlùmí tá a jẹjẹ́ mùsùlùmí, tá a jẹjẹ́ mùsùlùmí, kílẹ̀ tí kíni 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 kí a mùsùlùmí lówó lọ́wọ́ ni aláàánú aláàánú. Àwọn Kìrìsìtẹ́nì yẹn ní tẹ́ wá sọ pé ká má bàa ṣe mọ́ náà ni wọ́n láàánú jù. Àwọn náà wọ́n gbẹ̀bọ̀ òfin mú tí wọ́n mọ́ṣáláṣí, àwọn ni wọ́n ra ẹ́ńjìn fún mọ́ṣáláṣí. Tẹ́ bá gbọ́ pé àwọn mọ́ṣáláṣí kan fẹ́ kọ́ mọ́ṣáláṣí, Kìrìsìtẹ́nì ni ó dá sí jù. Ẹ́ Ọlọ́run bú wa láṣìírí. Ramadan yìí kò ní bá wa nù sáré o, kò ní bá wa lọ́gbà ẹ̀wọ̀n, kò ní. Jàmú mi ò dákọ̀ ìmáàmù, máa gbọ́ program mi dáadáa. Já mi ò mú láwọn tí wọ́n wá ṣe wáàsí wá gbéra wáàsí last year, Ramadan last year, àwọn èèyàn ń wá ṣe wáàsí lóríṣiríṣi tá ń bú ọba. Àwọn ẹni mò ń sọ fún, I'm not mentioning ìmáàmù here. Bí màmú náà bá sì sọ̀rọ̀ ń pa ọba, tó bá tún ṣe wáàsí ń pa ọba, yóò tẹ́ ni. So mo sọ pé ní bu ọdún bá sọ̀rọ̀ ń pa ọba tó bú kábíyèsí ní yí ẹ̀ yìí, mo ń wọ̀nù wọn kalẹ̀ nìyẹn. Jamiu, mo gbọ́, mo ń gbọ́ ọ̀nù wọn kalẹ̀. Ọ̀rẹ́ mi ní ọ́, mo rò pé program mi ọ̀ máa ń wá dáadáa, ṣùgbọ́n wọ́n máa sọ tí wọ́n bí mi nú, ìfẹ́ ká máa jà, máa listen dáadáa. Mi ò insult anybody bí ju pé kẹ́ má ṣe ti tó rárá ń kan wá ni. Àwọn tá a jọ ọmọ ọkọ ara ń kan wá gan, à ń para. Tẹ́nìkan bá wá tó bá sọ̀rọ̀ tí ò da, wàláhì lásán yóò kan àbùkù lóròǹbó. Àgbọ̀ròǹbó máa ń kan lẹ́nu, yóò kan àbùkù. Gbogbo last year yẹn ti lọ, ó ti lọ last year yẹn, àwòrán bọ́ yẹ́ yìí. Gbogbo ẹ̀ tí bá wá ṣe wá ṣe bá lọ ṣe wá sí kan kábíyèsí lọ ń kìlọ̀ fún kábíyèsí lórí kinní kan, ẹ tẹ̀ ni. Ní tí mo ń sọ nìyẹn. Mi ò sọ pé ìmáàmù bú ọba o. Bí ìmáàmù bá bú ọba, ìmáàmù ọ̀tẹ̀, ìmáàmù ọ̀tẹ̀. Jàmó orí ẹ pé báwọn tí mo ń sọnù, tí mo ń sọnù. Kò sẹ́ni tó lè bú ọba. Kò yẹ ká máa gbé ẹ̀sìn ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ìlú wa. Ìlú wa dá wà. Mùsùlùmí ni mí, mò ń kírun, ẹ̀sìn nu. Ramadan wa ti dé, ń gbàwẹ̀, ẹ̀sìn ni mò ń ṣe yẹn. Mi máa lówó lọ́wọ́, ń lọ ájì, ẹ̀sìn Islam mò ń ṣe yẹn. Ẹ gbọ́, àná Muhammad anabi mi sallallahu alaihi wasallam, ẹ̀sìn nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìlú ọ̀tọ̀ ni. So kéèyàn má da ọ̀rọ̀ ẹ̀sìn pọ̀ mọ́ ọ̀rọ̀ ìlú. Téèyàn bá dà á pọ̀, yọ tẹ̀. Ó ní pé kẹ́ wá ṣe wá sí àwẹ̀, kẹ́ máa bú ọba, ara ń kan àwọn tá a jẹ́ ọmọ ọkọ o. Ìsọ àwọn máa lé tọrọ máa lé ara ò lè máa bú ọba àlú ẹ̀ lórí burúkú ni. Yóò tún ní tí wọ́n sọ dáa ni ọmọ àlè lílé òun. Jàmúsọ gbọ́ àbẹ́ntàn bú ọba rẹ̀ Tó sọ pé tí wọ́n sọ da sọ́mọ àlè kọ́lé lè jàmú. So àmọ́ àwọn tá a jẹ́ ọmọ ọkọ, àwọn tá a jẹ́ ọmọ ọkọ wàhálà ànígbà kẹ́hìn máa fún wòrò wòrò, kọ́ wa máa gbé máìkì fún ọ, kọ́ wa sọ, kọ́ wa bú, kọ́ wa máa sọ̀rọ̀, kọ́ máa wọ́ọ̀nù kábíyèsí, kọ́ máa wọ́ọ̀nù ọba, kẹ́ mọ́ sọ pé ọba òbúrọ̀ ṣe kínní kan. Ọba ló ní ilẹ̀, ọba ló ní ìlú, ló bá ń wu ọba ló lè ṣe. When you love, if you love king, show it now. Bó ṣe kó náà ni ẹ yẹ ká nífẹ̀ẹ́ ọba wa ni. Ó ní, "Bro, let me tell you something, you don't love king pass me." Ah, ah, mi ò lè sọ yẹn o. Ò nífẹ̀ẹ́ ọba tó èmi o, torí ọba àkọ́kọ́ ni pé Èkó ni mo wà nísìn, Èkó ni mo wà, ṣùgbọ́n ìfẹ́ tí mo ní sọ́ba yẹn, mi ì sọ pé ní báyìí in because èmi ni mo mọ, èmi ni mo mọ ọba àsìkọ́lá tó nífẹ̀ẹ́ ìlú wa la tó nífẹ̀ẹ́ ìlú wa. Hubul wa tọ́jú lè máa ní bẹ́ẹ̀ máa tí wọ́n nífẹ̀ẹ́ ìlú ẹ̀, àfi kó nífẹ̀ẹ́ ọba. Ló bá sì lè bú ọba ìlú mi ń bọ̀ ọjà. Tí wọ́n bá tó ní nífẹ̀ẹ́ ọba tó rú wa yìí, á ní ọ̀nà wo àwọn táwọn ń fojú ara wa ọmọ yìí ń sọ̀tà ti gbà nítorí pé a nífẹ̀ẹ́ ọba yìí jàmú. So ọmọ ayé fámìlì wa tó ti dọ̀tá wa torí pé a nífẹ̀ẹ́ ọba, pa ń jà fọba yìí. Àwọn àfáà kan sọ fún wa pé ẹ wá sí mọ àmọ́ nífẹ̀ẹ́ ọba pé Christian lọ́ba. Mo ní bá pórí yín ò bá pé ni Christian lọ́ba, kí ló fẹ́ kan Ọlọ́run pẹ̀lú Christian lọ́ba? Ọlọ́run ò rí pé Christian lọ́ba kó tó fi wọ́n síbẹ̀. Bàbá Gandhi kọjí ẹlẹ́bọ ló wà lórí àléfà yẹn, olóòṣà oníṣàngó ló wà ńbẹ̀, á gbà fún pàtí máa ṣe fún náà nìyẹn, àní gbà kẹ́ni kó fàbùkù kan. So ẹ gbogbo àwọn náà ká nífẹ̀ẹ́ ọba àlú wa. Tó bá wà nífẹ̀ẹ́ ọba àlú rẹ, o ò ní máa gbé ẹnìkan lé e lórí. Kódà kó nífẹ̀ẹ́ nìyẹn, kẹ́ni wá bú ọba àlú ẹ̀, ò ní fàlàyé gbélé lórí, kò possible. Lẹ́yìn ìgbà tó bá yẹn ò bá ti ṣe tí ò dáa, bó ṣe tí ò dáa náà kò tọ́ sírú wa lẹ́nu ká ní tó bá ṣe òde ọba ṣe ọ̀dà, àwọn kan bẹ wọ́n lè lọ bá ọba tí wọ́n ní kábíyèsí ẹ ṣe báyìí. Àwọn òtún sínú àwọn tó mọ kọ̀rẹ́tọ̀ ọba gan ká tó wá ní ẹ̀yìn mọ́ ẹnìkan wà bórí mú báàrí àbí kó máa mú máìkì lọ́wọ́ máa bú kábíyèsí, máa sọ pé kábíyèsí ẹ̀ lè ṣe báyìí báyìí ẹ̀ lè ṣe, má sọ bẹ́ẹ̀ o. Kọ́dà bí yẹn bá sọ lórí íńtánẹ́ẹ̀tì àwa ti wò ó ti dáràn. Ẹ̀ tí mo wá fún nìyẹn, ní tèmi tẹ̀fẹ̀ sọ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wàá ṣe wáàsí ní Ramadan, mo tún tún sọ tán fún yín lówó kẹ́ wàá ṣe wáàsí lógo, máa sọ, ẹ má sọ ọ̀rọ̀ tako ọba o, ẹ má sọ ntọ́ bá sọ pé ọba àṣẹ tó bá pa, ẹ má sọ̀rọ̀ ṣe wáàsí tako. Sẹ́yìn pé ọba ti pàṣẹ pé ìmáàmù ṣe báyìí, bí yẹn bá wá ṣe wáàsí tó bá wá tako, mo tún tún sọ, ẹ̀gbọ́n tẹnumọ́rọ̀ yẹn kì í ṣeré. Ní tí mo wà ní jáàmù tí mo ń sọ náà nù, ẹ̀yà nífẹ̀ẹ́ kábíyèsí. Tábà tó wá nífẹ̀ẹ́ kábíyèsí, à nífẹ̀ẹ́ kábùkù ọkàn wọn, ń fẹ́ kọ́ lọ mọ̀ nìyẹn o. Jàmó tó bá pọ̀ nífẹ̀ẹ́ kábíyèsí yẹn, ò nífẹ̀ẹ́ kábùkù ọkàn wọn. Gbogbo àwọn tí ń kàn lábùkù yẹn, nínú òpónú àwọn tó kan kábíyèsí lábùkù, ó ní àfáà ṣínà wà lóòótọ́ ní ti ń túbá bọ́lá mọ̀ yẹn. Tí bá pé ìbá tún nífẹ̀ẹ́ ọba náà, tó nífẹ̀ẹ́ ọba, tó bá ní kó ṣe, tó bá nífẹ̀ẹ́ sí, tó bá ní kó ṣe nǹkan, wàá ṣe. Bó bá tiẹ̀ wọlá kínní, wàá wọlá ìfẹ́ tó ní ṣe láti ṣe. Níta tí mò ń sọ nìyẹn. So gbogbo ọpá tó kù ní bàjẹ́ fún wa o. Mo tún tún sọ o, àwa tá a jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, àní gbà kẹ́nìkan wá fi wá sí bú ọba nínú Ramadana yìí o. Ẹ má ṣe Ramadana, ẹ má ṣe Ramadana kẹ má lọ ṣe ọdún nínú túbú o. Tọ mi ìmọ̀ bá fáwọn ti fẹ́ tó o, mi ìmọ̀ bó ti fẹ́ tó nú ayé o. Má wàá sọ̀rọ̀ sọ́ba Ògbómọ̀ṣọ́ o, má wàá fi wá sí ọdún yìí Ramadana yìí, má wàá fi takú wọn o. Ṣe wá sí rẹ, báwọn mùsùlùmí sọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ gbàwẹ̀ bó ti ká gbàwẹ̀. Ọ̀rọ̀ ń bẹnu Kùránì tó yẹ ká ṣe fáwọn mùsùlùmí. Àwọn kan mùsùlùmí mi ń bẹ tí ò kírun, mùsùlùmí mi ń bẹ tẹ́sìn ò tí ì yé, ẹ ṣe wá sí ìyún. Mùsùlùmí mi ń bẹ tí ọmọ jẹ́nàbà wẹ̀, omi ń bẹ tí ọmọ àìdọ̀ wẹ̀, nífàsì ń bẹ ń bẹ, àwọn ètò ẹ̀sìn bẹ́ẹ̀ àṣọ mọ́, àwọn amúrọ̀ ọba mọ́nu tí gbogbo tí ń bẹ nínú Kùránì tó ń jẹ́ Kùránì ọba tó wá ṣe wá sí mọ́. Ìwọ tó bá tí tíyàn bá tó tí ò tó ẹ ṣe wá sí mọ́, gbogbo àdìsá nábì tí ò tó ẹ ṣe wá sí mọ́.
Tí ètò ẹ̀sùn wáàsí mọ́ tó wáyé pé ọba ló fẹ́ fi ṣe wáàsí ọ̀tẹ̀, wàláyé ọ̀tẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifuna. So tèmi nìyẹn. Anybody tó máa pọ̀ wá gbógun mọ́sọ̀ má wàá bú ọba o. Mò ń wọ́ọ̀nù everybody, èmi ń wọ́ọ̀nù ni, èmi sì kọ́ mò ń wọ́ọ̀nù gbogbo tí ń jẹ́ ọmọ ọkọ home and abroad là ń wọ́ọ̀nù gbogbo yín. Torí àwọn dáhùn ti dé ló yẹ kí n máa kí báyìí. Nítorí wá sọ live lọ́la, live yẹn ní màá ti wá ṣe calling program ní lọ́la inshallah. Ẹ̀yin tí wọ́n mọ̀ retí mi lọ́la láti pè wọlé lọ́la, ẹ̀ láti pè wọlé lọ́la, láti pè wọlé kájọ wọ́ọ̀nù gbogbo wọn o. Ẹ má wàá bú kábíyèsí o. Tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa la kí o, kò ní bàjẹ́ fún yín o. Ẹ ṣe àdúpẹ́ o. Jamo, I greet you. Àwa bíná, congratulations lẹ́ẹ̀kan sí i. Àwa chairman ojúlówó Ògbómọ̀ṣọ́, Alhaji wa Wọlé Ọlá, Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín. Ẹ máa gbádùn. The secretary in general, ẹ máa gbádùn. Deputy chairman, princess, ẹ máa gbádùn. Gbogbo yín ni mo kí, gbogbo yín ni mo kí. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Jàmó, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ẹ ká jọ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ kí Ògbómọ̀ṣọ́, ẹ má jẹ́ ẹnìkan kan orí ọba wa fín o. Jàmó bá rẹ́ nìkan tó bá ṣe rí ọba fín, wọn náà kọ́kọ́ gbá létí, kọ́kọ́ gbá ojú ẹ̀, jẹ́ kí mọ̀ pé bàbá ọba wa lọ́ba tíà. Ẹ̀hẹ́, kódà ó lóun nífẹ̀ẹ́ àbá lọ́ba níkà, ó ní my dad is lọ́ba níkà. Bó ti yẹ kó rí nù. Ẹ ṣe ẹ kú rọ̀lẹ́, yòókù dọ̀là.